Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò yé rọ̀ sí. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko, a tún dúpẹ́ fún bàbá wa, ọ̀gá wa, ẹni tí ọba Elédùmarè fún wa ní àsìkò tiwa. Tí ẹ bá wò mí, ẹ rí i pé orí mọ́tòwé ni mo wà. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Olóyè Ìgbòho ṣe fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kó máa rìn ní àlàáfíà nílùú Nàìjíríà. Èní ní 4th of July 2026. Ní ọ̀dọ̀ wa níbí, aago 3 fẹ́ lọ lù ní London, níbi tí a ti ń sáré bára wa sọ̀rọ̀, níbi tí a ti park. Mo ṣẹ̀ bá Olóyè Ìgbòho sọ̀rọ̀ tán. Inú mi dùn, ayọ̀ mi kún pé gbogbo wa náà láti rí news tó wà lórí orí ayélujára láti iléeṣẹ́ wa Koiki Media, bringing the world closer to our doorstep. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé kí ló tún ṣẹlẹ̀. Let me quickly read this in English, then I will do a bit of the analysis in Yoruba as well. I can confirm from the official statement released from the office of Oloye Sunday Adeyemo Igboho. My name is Olayomi Koiki, the spokesperson for Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà. The office of Oloye Sunday Igboho is pleased to inform the general public that the wife and the 2-year-old son of Alhaji Alikas, who were adopted from the residents in Igbope in Igboho about 18 days ago, have been rescued alive. The rescue operation was successfully carried out in Mokwa area of Niger State through the tireless effort of Iruekun that has been established under the law by Dr. Chief Sunday Igboho and also by the collaboration with relevant security stakeholders in Nigeria. The rescue operation, like I said, was in collaboration with Iruekun and also the Nigeria security stakeholders. We thank Almighty God for preserving the lives of the victims and making their safe return possible. This is a moment of relief and gratitude to the family, for their family and the entire Igboho and Igbope community. Oloye Dr. Sunday Igboho reaffirmed his unwavering commitment to the protection of lives and property. He assures the people of Okeogun that every lawful effort will continue to be made in support of peace and security across the region. The public is encouraged to remain calm, continue supporting the legitimate security effort, avoid spreading unverified information that could create unnecessary fear. Further details regarding the rescue operation will be communicated, but I can confirm that I have that also. A team of FIDI IRT led by ASP Ajegoke Amos and his team, in conjunction with Oloye Adeyemo Igboho, aka Igboho Oòṣà, come a forest located at Bode Sadu in Kwara State on the 1st of July 2026. But yesterday, 3rd of July 2026, we make a call to the kidnapper that they should come for their ransom. Immediately they sighted us, they exchanged us with fire. Some of them escaped with bullet, wound back to the forest. So we decided to enter the forest. Luckily for us, we heard a voice shouting for help. We located the exactly where the noise come from, and we get where they kept the victim and her 2 years old son. We rescued the victims and her son now in Igboho General Hospital receiving treatment. My name is Olayomi Koiki, the official spokesperson for Dr. Chief Sunday Igboho. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Eléyìí ni pé àwọn tí ajé sùmọ̀mí tó jí gbé ní ìlú Ìgbòho ní 18 days ago, wọ́n ti rescue wọn ní ọ̀nà Niger State. Àwọn ta ló rescue wọn? Irú ẹkùn tí olóyè Dr. Sunday dá sílẹ̀ àti àwọn stakeholders lábẹ́ Nigeria Security Operative.
Olóyè ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé ká má gbé rumour, ká dẹ̀ máa verify information tó ń wọlé láti agbẹnusọ àwọn. Gbogbo ọmọ Yorùbá nílé lóko, ká lọ fọkàn wa balẹ̀ lágbára Elédùmarè. Bí olóyè ṣe fẹ́ kí gbogbo ẹ̀rí náà lélẹ́yìí, kí olúkálukú wa lè rìn láti Kwara lọ sí Èkó, láti Èkó lọ sí Ìjẹ̀bú ní gbogbo ilẹ̀ Yorùbá. Orúkọ mi náà ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, bringing the world closer to your doorstep. Ire o.